Fàmílétè kí n tutọ́ pé a kò sẹ́ni tí ó mú mi, èmi lọ́ba. Kò sẹ́ni tí ó mú mi, èmi lọ́ba. Ẹ̀wá tá a bá ń wọlé, ẹ má bá wa share ètò yìí, ẹ má bá wa share. Ó lè jẹ́ pé àwọn ni wọ́n ń flag wa torí network wa dá, network wa dá. Kò sí tó ṣe network rárá bó ti ń wù kó kéré mọ́. Ẹ má bá a ṣe ń wọlé sórí ètò, ẹ má bá wa share ètò. Ó lè jẹ́ àwọn ni wọ́n ń flag wa up and down, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Bá a bá ṣe ń wọlé, ẹ má bá wa share, ẹ má bá wa share. Ọlọ́run jù wọ́n lọ. Wọn ò fẹ́ ká ṣe ètò ni, àwọn ó sì ṣe ètò, àwọn ó ṣe ètò. Torí mo máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń wù wọ́n máa láwọn blogger tí wọ́n ń ṣiṣẹ́ fún wọn tó ṣe yí pé 24 hours online ni wọ́n ń jókòó sí lọ́pọ̀lọpọ̀. Mélòó láyé mélòó ni tó pé ẹ ní gbogbo ẹ tẹ́ bá ti rí tẹ́ bá ń ṣètò kan, tẹ́ bá ti rí àwọn comment aburú tó bá ti ń wá fún ẹni tó ń ṣètò, ẹ ti mọ̀ pé àwọn tí àwọn ẹni yìí ń lò ni wọ́n ti mọ̀ pé àwọn ó ṣètò báyìí. Tó bá tiẹ̀ jẹ́ gbà tẹ́ tẹ́ kọ àkọlé síta pé tó a fẹ́ ṣe ètò báyìí o lórí nǹkan báyìí tí wọ́n ti mọ̀, àwọn náà ti wá lọ jókòó, wọn ò ti lọ rẹ́kẹ̀ tẹ̀mọ̀ nígbà wọ́n ti mọ ibi tọ́rọ̀ ń lọ, wọ́n á ti wà ń ta. Adúpẹ́ o, ọmọ ọba Adédọjà Ọ̀ṣúnwò, wọ́n ti gba òmìnira wọn, wọ́n sì ti wà, wọ́n ti kúrò ní Àbújá báyìí, wọ́n ti kúrò l'Àbújá. Ọlọ́run ó sọ wọn dé Ìwó láyọ̀ àti àlàáfíà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìwó ti múra bí wọ́n ṣe fi ìlù pàdé ọmọ ọba Ọ̀ṣúnwò, bí wọ́n ṣe fi ìlù àti ẹ̀yẹ pàdé ọmọ ọba Ọ̀ṣúnwò. A sì ń rọ bàbá wa kábíyèsí Olúwo, inú burúkú bẹ́ẹ̀ mi ṣe sọ, inú burúkú làgbà ní àgbà yìí lọ́rọ̀ burúkú lẹ́nu, wọn á máa bú yẹn o, wọn á máa bú yẹn. Tí gómìnà wa tẹ́lẹ̀ rí, gómìnà wa ìjẹta ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, tí ò bá ṣe sùúrù kó dẹ̀ látẹ̀mọ́ra, orí ò ní gbedépò ọlá tó gbedé lódì. Ó ṣe sẹ́nẹ́tọ̀, ó ṣe gómìnà, ó tún di ọba. Àti irú ẹ̀ tá a ti rí náà ni pé bàbá wa kábíyèsí Ọwá Ọbọ̀kún Àdìmúlà tí ń bẹ nílẹ̀ Ìjẹ̀ṣà, a rí wọn yí pé wọ́n ti ṣe deputy governor rí kí wọ́n tó di ọba, ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà, ọba ńlá tí ń fọba jẹ nílẹ̀ Ìjẹ̀ṣà. Àdúpẹ́. Ṣùgbọ́n bàbá wa Rasheed Ládọjà, gómìnà làwọn ṣe tààràtààrà. Wọ́n ní ìṣòro nígbà wọ́n ṣe gómìnà, wọ́n tó padà abẹ́. Ẹ wo bí ó ṣe ń wọlé náà nígbà wọ́n jọba, wọn ò jọba, kọ́ gbadé, wọn ò gbadé. Òun lolúbàdàn báyìí. Àṣẹ gbogbo ilẹ̀ Ìbàdàn ní ìsìn ọwọ́ ẹ̀ ló wà. Àṣẹ gbogbo ilẹ̀ Ìbàdàn ọwọ́ ẹ̀ ló wà. Èèyàn máa ń ní sùúrù ni o. Kábíyèsí Olúwo, ìjèbùrẹ́ awẹ olùgbẹ́bẹ̀, àgbàtà ló kàn ó lẹ́ni tó ń bá ń lé kétí ẹ̀ tó wá ṣe bíi tọba dandan ni ọba ló ba lórí ohun gbogbo. Ṣùgbọ́n dẹ̀ẹ́dẹ́mì àá ègùn ló sọ bẹ́ẹ̀. Ìgbé sùúrù jẹ́ bàbá. Wọ́n ti fi ọmọ ọba Ọ̀ṣúnwò sílẹ̀ ní àtìmọ́lé àwọn ọlọ́pàá. Wọ́n ti fi ọmọ ọba Ọ̀ṣúnwò. Ẹ jẹ́ ń wo nọ́mbà ọmọ ọba Ọ̀ṣúnwò tí nọ́mbà wọn bá lọ, ká gbọ́ ohùn wọn, ká gbọ́ ohùn wọn tí tó ń kẹ̀rọ wọn bá lọ, ká lè mọ̀ pé lóòótọ́ ni wọ́n ti fi ọmọ ọba Ọ̀ṣúnwò sílẹ̀ lóòótọ́ àti lódodo. Lẹ́yìn àtìmọ́lé ọjọ́ 5 tí wọ́n ṣe nígbà tí Olúwo gbé wọn, tí Olúwo kọ̀wé ẹ̀sùn sí iléeṣẹ́ ọlọ́pàá l'Àbújá tí wọ́n sì wá gbé wọn. Ẹ kú ojúmọ́ o.
Ọjà rẹ ojúmọ́ ni o.
Ẹ bá wa dárúkọ yín fáwọn tó ń gbọ́ wa o.
Orúkọ mi ni ọmọọba Adédọjà Ọ̀ṣúnwò.
Tó bàbá, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, a gbọ́ pé lọ́jọ́ ìṣẹ́gun ọjọ́ Tuesday lẹ ti lọ Àbújá.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ sọ lọ́nà lórí ètò pé kábíyèsí Olúwo kọ ìwé ẹ̀sùn pé wọ́n sì fi àwọn ọlọ́pàá fi ìwé pè yín. Kí ló wá dé tó fi wá pẹ́ yín tó bẹ́ẹ̀ àná la tó rí yín bá sọ̀rọ̀ látọjọ́ ṣẹ́gun Tuesday?
Ọjọ́ Tuesday yẹn la dé Àbújá, ọjọ́ Wednesday ni a tó lọ sí ẹbí tá a lọ bọ̀dá àtọjọ́ Thursday yẹn náà pẹ̀lú àwọn kankan kò ṣáà jẹ́ ká wálé látijọ́ yẹn títí tó fi di ọjọ́ Saturday kan tó wá sọ pé ká máa bọ̀ lé.
Ṣé bàbá wo Olúwo náà wá sàbújá?
Wọ́n wá síbẹ̀, wọ́n wá síbẹ̀.
Wọ́n wá, ẹ sì jọ ríra ẹ rí bàbá.
Àjọjókòó níwájú kọmíṣánná.
Nígbà bàbá wọlé, ẹ dọ̀bálẹ̀ fún wọn.
Bàbá ẹni ní bàbá ẹni bó ti wù kó rí.
Ẹ dọ̀bá hàn, bàbá ẹni ní bàbá ẹni kọ́, ẹ dọ̀bálẹ̀ àbẹ́ ẹ dọ̀bálẹ̀?
Àtẹ̀mí àti lọ́ọ̀yà Dọ̀bálẹ̀
Lẹ́jọ́ dọ̀bálẹ̀ fún bàbá. Ẹ káre láì, ẹ káre láì, bọ́mọ Yorùbá ṣe ń ṣe nu, bọ́mọ Yorùbá tó ìdọ̀bálẹ̀ là ń kọ́ bá wa, ìdọ̀bálẹ̀ là ń kọ́ bá wa. Kí ló wá dé lẹ́yìn ìgbà yẹn? Kí ló dé tí torí a gbọ́ pé wọ́n tì yín mọ́lé? Ìjọ́ wo ni wọ́n tì yín mọ́lé?
Ìjọ Wednesday yẹn náà ni.
Ìjọ Wednesday kí wọ́n tó wá tú yín sílẹ̀ pé kẹ́ máa lọ ní àná. Gbogbo ọmọ Yorùbá ló ń dúpẹ́ lọ́wọ́ agbẹjọ́rò yín. Agbẹjọ́rò yín náà sì dúró l'Àbújá láti ìgbà náà títí?
Ó dúró, ó dúró, ó ṣiṣẹ́ takuntakun gan pẹ̀lú àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn.
Torí èyí tá a gbọ́ ni pé tí wọ́n bá ibi tí wọ́n gbé yín lọ, ẹni tó bá lò kéré jù lóṣù 1, oṣù 2 kí wọ́n tó lè gba ìdáǹdè rẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ọpẹ́lọpẹ́ àwọn ẹni bí ẹni àti èèyàn bí èèyàn àti akitiyan lọ́yà.
Ẹ ṣe gan ni. Àwọn alálẹ̀ náà ń rí àwọn alálẹ̀ Ọ̀ṣun, ìjà tẹ́ ń jà, ìjà ìfẹ́ ni, ìjà kó mọ́ bàjẹ́ ni. Ẹ jàjà yí pé bóyá ẹ̀ ń wó wà bẹ́ẹ̀ ń wó kìkì.
Bẹ́ẹ̀ ni, kì í kúkú ṣe pé a ní oyè kan tá a fẹ́ jẹ, kì í ṣe pa lówó kan tá a fẹ́ gbà bẹ́ẹ̀, bí ò sí ní pé kí nǹkan orí kò sì yẹ kó rí.
Ìjẹ́ torí pé nínú fọ́nrán tá a rí, kábíyèsí sì ń lérí pé àwọn rán ọmọ ìwó kan ní ẹ̀wọ̀n, ṣé wọ́n gbé ọ̀rọ̀ yìí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ló wà ní àbí lẹ́yìn àbáwọn ọlọ́pàá ní tò ẹ̀ tó lọ ilé ẹjọ́ o?
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ, àwọn ọlọ́pàá sì ń bá wádìí lọ. Kódà wọ́n tún ń gbà lérò láti pé kí àwọn kan tó wá sí Àbújá ń bẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, kí wọ́n tún ti kọ invitation letter sí àwọn tí a sọ, àwọn yẹn tó ń lọ bíi mẹ́ta. So wọ́n ní lẹ́yìn àwọn bíi mẹ́ta yẹn, àwọn tó tẹ̀síwájú lórí ìwádìí. Tó ọ̀ṣà àmọ̀ yìí pé alága ti tajà ló kọ olóòótọ́ ní òjòjì.
Ok, àwọn mẹ́ta míì nínú ẹ̀yọ́ ọlọ́mọ ọba ni wọ́n tó fẹ́ pè pé kí wọ́n wá sí Àbújá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ já wá wò, ǹjẹ́ àwọn ọlọ́pàá, gbogbo ẹ̀yin náà ṣàlàyé lórí ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí, ǹjẹ́ àwọn ọlọ́pàá gbégbèsè pé káwọn ó tiẹ̀ wá, káwọn wá bí àwọn àgbààgbà, àbí káwọn wá wo gbogbo nǹkan tẹ̀ ń bínú lé lórí gbà wọ́n wú àwọn sàárè ojú orí àwọn bàbá wa?
Wọ́n sọ wípé àwọn ò gbé gbogbo ìgbésẹ̀ yẹn o, báwọn ń bọ̀ wá sí Ìwó náà láti wá wo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀, bóyá òótọ́ ni àbí irọ́. Àwọn ọlọ́pàá sọ pé àwọn máa gbé ìgbésẹ̀ yẹn.
Ẹ ṣe gan. Tá bá wò nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀ka kan ń bẹ tí lábẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń mójútóró àwọn olóyè àtàwọn ọlọ́lọ́ba. Ǹjẹ́ ìgbésẹ̀ wo làwọn gbé lórí ẹ̀?
A ti kọ lẹ́tà sí chieftaincy, a ti kọ lẹ́tà síbẹ̀, ṣùgbọ́n àti rí reply.
Wọ́n gbọ́dọ̀, gbogbo ọmọ Nàìjíríà ló ń gbọ́ o, chieftaincy nípínlẹ̀ Ọ̀ṣun àti gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, kì í ṣe pé ńgbà tó bá wá bàjẹ́ tó bá wá di wàhálà láwàá ẹsẹ̀ wàhálà à ń káwọn ọlọ́pàá lọ o, a declare curfew, àfẹ́ gbọ́ o. Tó tẹ́ ẹ bá dán wò, gbogbo ọmọ Yorùbá ọmọ bu èpè lù yín ni o, kó tó di wàhálà báyìí. Torí n tó yà mí lẹ́nu ni wípé ìwà tá à ń wù, ìwà nù wọ ọ̀dà. Ìpínlẹ̀ Ọ̀ṣun ní Òṣogbo ń bẹ̀ ní zone 11 wà. Ilé mo rò pé state mẹ́ta ilé ń bẹ lábẹ́ zone 11.
Bẹ́ẹ̀ni.
Ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Oǹdó, mẹ́ta tí ń bẹ lábẹ́ zone 11 nìyẹn. Lẹ́yìn náà, police headquarter náà ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, area command ń bẹ ní Ìwó.
Bẹ́ẹ̀ni.
Méjì tó lágbára ó wà ní Òṣogbo, ẹyọ kan tó lágbára ó wà ní Ìwó. Èmi ò rò yí pé a fi ìlú Ìwó sílẹ̀, a fi Òṣogbo lẹ̀, Àbújá láàlà fẹ́ lọ. Ìwà ìyẹnijẹni lọ́dọ̀ tèmi o. Lóòótọ́ wọn lè ní tágbára wọn ọ̀bá kan tí ń ṣẹlẹ̀ níléeṣẹ́ ọlọ́pàá area command níwò tí ọ̀ka lọ́sọ̀gbò tí ọ̀wá tó ka ní zone 11 ní ló tó kan Àbújá. Gbogbo nǹkan tá a fẹ́ kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá wa ṣe ni. Àwọn tí wọ́n ń talẹ̀ náà, tí wọ́n bá ti talẹ̀ tán, Àbújá wọ́n ń gbà àwọn èèyàn lọ. Irú ẹ̀ ní bàbá wa Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn wa tí wọ́n gorí àpèrè ni wọ́n ń ṣe. Ẹ̀rí ló jẹ́ wọ́n yọ àwọn mọ́gàjí kan pé kí ló dé ẹ mọ̀ dà àwọn èèyàn láàmú. A ní iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ mọ̀ gbé wọn lọ Òṣogbo, ẹ mọ̀ gbé wọn lọ Àbújá, ẹ sì ti lọ tẹ́lẹ̀ ẹbẹ̀ káwọn èèyàn wọn bá dá sí. Ṣùgbọ́n a dúpẹ́ pọ́lọ́run òjòjú ó tì yín, Ọlọ́run òjò.
Ọlọ́run ṣe púpọ̀ sí ọ.
Torí a ti gbọ́ pé àwọn èèyàn nílùú Ìwó wọ́n ti ń múra lẹ̀ láti gbàlejò yín, láti kí yín káàbọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àti torí gbogbo ẹbí ṣe ń lọ làwa ń gbọ́, Agbọ́pàwọn èèyàn ti ń múra lẹ̀ láti kí yín káàbọ̀. Ẹ̀ẹ̀kan lọ́dẹ afífìlà péré níyì mọ́. Ẹ ti lọ ọ̀hún ní ìsìn, ẹ ti dé, ẹ tún ti mọ̀ èèyàn sí ni. Ẹ yìí ṣàlejò wọn. Ṣe mọ̀ yí pé Yorùbá ní pé agbọ̀rọ̀dùn ńlọ̀rọ̀ ń dùn. Ibi tí màá pa ọ́ wà ni màá gbọ́ ọ wà. Bàbá wa, gẹ́gẹ́ bí tá a bá gbàgbé ní nígbà tẹ́ wá sórí ètò ní tó lọ, ǹjẹ́ ọ̀rọ̀ yìí ṣé àtúnṣe lè wà bí?
Ṣé ẹ mọ̀ yìí pé ẹni tí máa ń bínú náà ni wọ́n máa ń bẹ̀. Ẹni tí bá bínú ni wọ́n máa ń bẹ̀. Àwa tá a gbéyàn lọ sábùjá ń sìn. Ẹni ó gbéyàn lọ sábùjá náà ni ó lè mọ̀ bóyá àtúnṣe ń bẹ́ẹ̀ dàbí àtúnṣe ò sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n o ní ti tàwa tí tá à ń sọ òdodo ni. A sì dúró lórí ẹ̀ pé òdodo ni tá à ń sọ. Èmi ò sì mọ gbọ́dọ̀ téèyàn lè dá táwa fi lè yẹ kó lórí òdodo.
Ẹ ṣe gan.
Kódà
Mò ń gbọ́ yín, bàbá.
Bí wọ́n rán ẹnìkan lẹ́wọ̀n, nígbà tí ìṣẹ́ nìkan ló ṣe, ẹlòmíì ó tún dìde. Wọ́n tún ẹlòmíì lẹ́wọ̀n, ẹlòmíì ó tún dìde títí títí tó lòdó fi di nǹkan jẹ́ òdodo lọ.
Bẹ́ẹ̀ ni, èèyàn ò lè dọwọ́ bo òdodo.
Bó ṣe rí nìyẹn.
Tá bá wò ó, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà la fi ojú lámẹ̀ẹ́tọ́ wò, wọ́n fi ẹ̀sùn kàn yín ni. Nínú ẹ̀sùn tí wọ́n fi kàn yín, ẹ̀sùn tó wà bẹ́lẹ́bù ni. Agbẹjọ́rò yín sì bá yín lọ. Àwa wò wípé kò yẹ kí wọ́n tiẹ̀ tì yín mọ́lé nígbà pé wọ́n pè yín ẹ̀dẹ̀ wá, kì í ṣe pé wọ́n declare yín as a wanted. Ilé ẹjọ́ ò declare yín as a wanted. Kí ló wàá fa títì mọ́lé látọjọ́ Wednesday?
Ó jẹ́ ìyàlẹ́nu tó pọ̀ fún èmi gan. Ìyàlẹ́nu tó pọ̀ fún mi ni wípé ẹ̀yin kódà kó jẹ́ pé wọ́n kúkú fún mi ní lẹ́tà, wọ́n text sórí WhatsApp mi ni.
Wọn ò mú lẹ́tà wá látàbújá, wọ́n text ni.
Lẹ́tà wá bá mi, wọ́n text sórí WhatsApp mi ni. WhatsApp mi sálẹ̀ text sórí rẹ̀. Ẹni tó text sórí WhatsApp dẹ̀ pè mí, ó lóun ní ìfẹ́tọ́, ó dárúkọ rẹ̀. Mo dẹ̀ ní ó dáa tán, mo dẹ̀ ní kí lọ́ọ̀yà mi kọ lẹ́tà sí wọn tó lọ́jọ́ kẹta tí wọ́n sọ wípé kí n wá, mo ní kí lọ́ọ̀yà mi kọ lẹ́tà sí wọn pé mi lè wá ní ọjọ́ kẹta yẹn, pé ó fún wọn lọ́jọ́ tí màá wá. Mo dẹ̀ fún wọn lọ́jọ́ ọjọ́ tí wọ́n dẹ̀ dá, èmi gbá tó ṣáájú wọn lọ́fíìsì yẹn ń jọ yẹn. Ìgbà tí a débẹ̀, èmi pẹ̀lú lọ́ọ̀yà mi kan kíra láti lé, lọ́ọ̀yà mi ní ìjọ mi ní Àbújá ń bẹ̀. Ká tó ṣe gbogbo nǹkan tá a jọ ṣe ń bẹ̀. Tí ìyẹn gbàgbà náà sọ wípé ẹ mú bail condition wá, level 15, level kìíní kan. Kí ló dé mi ìpààyà? Lórí tó fi dológun fẹ́ máa wá level 15 káàkiri.
Ṣé wọ́n ti lọ sí, ẹ má bínú o, ṣé wọ́n ti lọ sí court? Ṣé wọ́n gbé yín lọ court, wọ́n fi ń béèrè bail condition, àbí ní police station bẹ́ẹ̀ náà?
Wọ́n ò gbé mi lọ kóòtù. Mo gbọ́dọ̀ rí ẹni tó ní level 15, tó ní kíríkà. Síbẹ̀síbẹ̀ náà, gbogbo ẹ̀ náà la wá. Level 15 méjì, gbogbo ẹ̀ náà la wá. A tún wá gbogbo ẹ̀ tán, a ní aago 5 làwọn máa ń close lọ́jọ́ Friday ní a tó yanjú gbogbo ẹ̀. Ìgbà tá a máa yanjú ẹ̀ pẹ̀lú aago 5, wọ́n ní ọ̀gá ti lọ.
Ní àgọ́ ọlọ́pàá náà.
Lọ́jọ́ Thursday, bẹ́ẹ̀ ni wọ́n ní ọ̀gá ti lọ ní
Àti ẹ̀mí àtọ́ láàrin àgọ́ ọlọ́pàá àti ilé ẹjọ́ gan mọ́.
Ọdọọjọ́ Friday, wọ́n ní ọ̀gá síkì, ọ̀gá wá.
Ọ̀gá tó síìkì.
Kó tó di Saturday ní.
Bàbá mi Tinubu ààrẹ, ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ o?
Kí ọwọ́ tó máa kan ọwọ́ bí wọ́n tó wá sọ wípé kí n máa lọ níjọ́ Saturday.
A dúpẹ́ lọ́wọ́ ọwọ́ tó kan ọwọ́, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn ọba bí ọba, àwọn èèyàn pàtàkì láwùjọ tí wọ́n dìde sọ̀rọ̀ yìí. A dúpẹ́ gidi gan lọ́wọ́ wọn.
Àwọn èèyàn pàtàkì pàtàkì ní Nàìjíríà ti sọ̀rọ̀ yẹn. Mi ò tẹ̀ mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà máa ń dìde.
Àwa bàbá ọ̀rọ̀ ṣe ń lọ, ẹ rí i pé mo sọ tẹ́ bá lọ wètò tá a ṣe láàsì.
Àwọn máa ń dìde sí àwọn tí ọwọ́ wọn ò tó agbára bí irú tiwa náà. Bá a dúpẹ́. A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ ọmọ pé wọ́n jẹ́ kí.
Ǹjẹ́ gẹ́gẹ́ bí A yóò wù wá, ìjọ ṣeéṣe kí ẹ kọ ìwé ẹ̀bẹ̀ sílé ẹjọ́ kí wọ́n gbé ẹjọ́ ń kúrò ní Àbújá, kí wọ́n dá padà sí Ìwó? Ìwó lọ̀rọ̀ ti ṣẹlẹ̀.
Mo nígbàgbọ́ pé ìyẹn yẹ kó ṣeé ṣe. Mo nígbàgbọ́ pé ìyẹn yẹ kó ṣeé ṣe.
Torí kò sí tọ́ka ọ̀rọ̀ yìí ò tí ì kan Àbújá. Ìwó ló ti ṣẹlẹ̀.
Ibi tó tún lè kàn jù ní kọmíṣánná pólíìsì ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́ṣogbo. Ìwó ní area command ń bẹ ní Ìwó náà.
Bẹ́ẹ̀
Kọ̀ọ̀kan kò tí ọ̀rọ̀ yìí ka Àbújá, ọ̀rọ̀ yìí ka Àbújá. Bàbá Olúwo, ẹ̀dọ́rọ̀ padà sílé, ẹ̀dọ́rọ̀ padà sílé. Mo mọ̀ pé agbẹjọ́rò yín wọ́n ó gbégbèsè lórí ẹ̀, torí àti rírú ẹ̀ rí nígbà táwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ tí wọ́n káwọn ọba wa kan lọ sí Àbújá. Gbogbo àwọn agbẹjọ́rò ìkàn láwùjọ ló dìde pé rárá, Ifẹ̀ tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ náà ni wọ́n dá padà sí. Ifẹ̀ ni wọ́n sì dá ọ̀rọ̀ yẹn padà sí Ifẹ̀ ńgbà náà. Nígbà tí Timothy Adégòkè náà tí ó gba orí afẹ́fẹ́ kan tí Alhaji Oríyọmí Hamzat dìde sí, wọ́n gbé lọ Àbújá, wọ́n fún àpà tó dá padà sí Òṣogbo ní sí Ifẹ̀ sóṣogbo. Torí ìwà ìfọwọ́ọlágbánilójú àti ìrẹ́nijẹ ìpè à ibẹ̀ jìnnà kò ní mọ̀ọ́yàn, egbò lèèyàn ò ti mọ̀ọ́yàn, irú Ọlọ́run ni ò sí.
Ọlọ́run tiẹ̀ jẹ́wọ́ ara rẹ̀, Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀ pé kò sí alágbára tó tó òun. Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀ pé kò sí alágbára tó tó òun. Tó káàkiri lọ́wọ́ fẹ̀sọ̀ sí. Àjòyí láyé.
Ẹ ṣé gan ni bàbá wa, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó sọ yín dé Ìwó láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Oúnjẹ wo lẹ máa ń jẹ níwò? Oúnjẹ wo ló gbajúmọ̀ níwò tá a máa ń jẹ?
Gbẹ̀gìrì àti àmàlà náà ni.
Ìkẹ́kẹ́ náà ni wa táwa náà ń jẹ ń bàdàn nu, gbẹ̀gìrì àtàmọ̀là làwa náà máa ń jẹ. Wọ́n ti bá yín ṣe é lẹ̀ bàbá wa, wọ́n ti bá yín ṣe é lẹ̀. Ẹ ṣé gan ni bàbá wa Ọ̀ṣun wò. Ìlú wo ò ní bàjẹ́ o, ìlú wo ò ní bàjẹ́. Àwọn tí ó sì bàwó jẹ́ Ọlọ́run ò ní gbà fún wọn. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, torí pé nínú kílù ọ wà lálàáfíà kó wà ní ìṣọ̀kan ìní ìlàwà ń fẹ́, ìlàwà náà fi rí ìwádìí sí láti fi rí ìtàn sọ. Ẹ ṣé gan ni bàbá wa o, ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀ o. Tó bàbá wa ọmọọba Adédọjà Ọ̀ṣunwó tí kábíyèsí Olúwo kọ ìwé ẹ̀sùn lọ sí ìlú Àbújá tí wọ́n sì pè wọ́n, wọ́n sì lọ jẹ́ pé wọ́n. Ìta gbọ́ ni pé wọ́n bá mú wọn lẹ̀, ẹ lọ mú oríṣiríṣi mọ̀ bẹ́ẹ̀ Nàìjíríà yìí o. Ogún jogun lọ o, ogún ju ògùn lọ, ìyá àjẹ́ ń sá fún gbọ́mọgbọ́mọ. Iléeṣẹ́ ọlọ́pàá lẹ́fù kínní kan lẹ́fù kínní kan lọ mú wá, wọn ò gbé wọn lọ ilé ẹjọ́ o. Gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ làwa náà gbọ́ wọn lọ, wọ́n sì tì wọ́n mọ́ látọjọ́ Wednesday àná náà ni wọ́n tó rí béèlì wọn gbà. Àwọn ó sì máa tọpinpin ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n táwa ń sọ ni wípé wọ́n ó gbé ẹjọ́ yìí padà sí ìlú Ìwó. Area command ń bẹ nílùú Ìwó, ibẹ̀ ló yẹ kí kábíyèsí ọkọ̀ ìwé ẹ̀sùn lọ, kìí ṣe ìlú Àbújá. Ẹ má rí dínkù iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà. Ṣé kọmíṣánná pólíìsì ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀wá mọ́sẹ́lẹ̀ ń sọ ni? Bàbá mi, kọmíṣánná pólíìsì mọ́sẹ́, kò síbi táì tí kádì alẹ́ kọmíṣánná pólíìsì. Ẹ mọ̀ pé ẹ ń sọ pé kọmíṣánná pólíìsì AIG níṣó ẹlẹ́wùn, ẹ ń sọ pé wọn ò mọṣẹ́ wọn nu. Tọ́rọ̀ bá le gan láti Ìbàdàn láti Olúwo, wọ́n ti gbé bàbá wọ Ọ̀ṣun wò, ẹ ti pè wọ́n, wọ́n ti lọ Àbújá fúnra wọn, wọ́n fẹsẹ̀ rìn lọ. Text message, WhatsApp message ni wọn ò mú lẹ́tà wá o. Èmi Lájí Àbáàsì, èmi tó ṣe pé mo ráyè dáadáa, bẹ́ẹ̀ bá fi rú ẹ̀sùn bẹ́ẹ̀ kàn mí, ètí sọ fáwọn ọlọ́pàá ni pé ìlówó ọkọ̀ sẹ́wàá gbé mi. Òfin torófin Nàìjíríà ni. Ṣé kí n lọ jíwó tí fi wọkọ̀ lọ Àbújá lọ Àbújá tí ìdérí tí ìmọ̀bì kankan, ẹ̀yin lẹ́wàá gbé mi àti agbẹjọ́rò mi. Òfin ẹ̀kejì ẹ̀yin náà lẹ́ẹ̀dá mi padà sílé torí ìjọba ti sanwó rẹ̀. Mo mọ̀ ráyè, mo mọ̀ ráyè dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta yọ wá, èmi ọ̀wá yí mọ́rọ̀ lẹ Yorùbá àtọ̀rọ̀ olúmọ yín lọ́wọ́, ẹ wàá ríran wò. Wọ́n lórú ọmọ sọ̀kò ni gbogbo tó mú lọ́wọ́ ní ojú kìí ṣẹyọ kan, gbogbo tó bá mú lọ́wọ́ ní ojú. Torí kí ló dé, kí là ń fà mélòó ń lé ayé? Àwọn tó ṣe lánàá dà, àwọn kan ti jọba níwò tá a rí ìtàn wọn ju pé ó kọ wọn la rí lọ. Ti tóbi Ọlọ́run. Kò sẹ́ni tó lè sọ pé báyìí wọ́n ṣe lògbésí ayé wọn tí wọ́n sì wà lórí ìtẹ́ tí èé ṣe ọdún kan, tí èé ṣe ọdún mẹ́rin, tí èé ṣe ọdún mẹ́wàá, tá àwa lè mọ ìtàn wọn kankan, a lè mọ orúkọ ọmọ tí wọ́n bí ju pa kàn lórúkọ wọn lọ. Ẹ lọ máa wò lúkọ̀ọ̀kan. Gómìnà wa Ṣèyí Mákindé ló ń jẹ́ gómìnà lónìí. Tó bá yá ní ìsìn bí 30 ọdún, àwọn ọmọ kan máa béèrè pé dádì, who is Ṣèyí Mákindé? A gbọ́ pé wọ́n ló ṣe gómìnà rí lọ́yọ̀ọ́ ṣe, wọ́n ní ká wá tán rẹ̀. Tí tóbi Ọlọ́run, Ṣèyí Mákindé tá a lè mọ̀ dà á kọ́ lójúmọ́ kan nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wọ àwọn tó ti ṣe gómìnà, ẹlòmíì ò mọ̀ pé bàbá wa Ọ̀nkú Bọ́lá Ìgè wọ́n ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ rí.
Ilé ayé nu, ilé ayé nu. Bàbá wa Kọ́lápọ̀ Ṣọ̀lá ńkọ́? Bàbá wa Lam Adésínà ńkọ́? Ìsíákà Abíọ́lá Ajímọ̀bí ńkọ́? Bàbá wa Àlàó Akálà ńkọ́? Gbogbo wọn ti lọ, gbogbo wọn ti lọ. Àmọ́ kọ wọ́n wọ̀ ìwé ìtàn. Orú ìwé ìtàn wo la fẹ́ kó kọ tí wọ́n wọ̀ nínú ìlú láwùjọ? Gbàgbọ́mọ̀ ìlú lọ kóòtù lórí ìlẹ̀kẹ̀ tí mo béèrè yẹn, ìlẹ̀kẹ̀ tí ń bẹ wájú wa, kí lorúkọ ìlẹ̀kẹ̀ yẹn? Ó ní mo lò sọ́wọ́ ẹ̀ ẹnì mò ń béèrè orúkọ ìlẹ̀kẹ̀ yìí, iná mo lò sọ́rùn. Kí ni orúkọ ìlẹ̀kẹ̀ yìí? Kí ni orúkọ ìlẹ̀kẹ̀ yìí? Ìlẹ̀kẹ̀ ẹsẹ̀ǹbáyé ni, ìlẹ̀kẹ̀ ìbílẹ̀ ni. Ẹ ti mọ̀ gbogbo ìlẹ̀kẹ̀ tẹ́ bá máa ń rí lọ́rùn àti lọ́wọ́ ààrẹ òpìtàn, ìlẹ̀kẹ̀ ìbílẹ̀ lèmi máa ń lò. Èmi èlò ìlẹ̀kẹ̀ gbàrọ̀ gbùdù, ìlẹ̀kẹ̀ ìgbàlódé, torí ká sì lè máa fi kọ́ wa lẹ́kọ̀ọ́, a sì fi ń jí lẹ̀kẹ̀ wa padà. Mo wà lọ́dọ̀ àwọn ìyàwó onílẹ̀kẹ̀ lóje ní ọ̀sẹ̀ tó lọ, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ mi gidi gan ni pé àwọn èèyàn ti ń ra ìlẹ̀kẹ̀ gidi gan, wọ́n ń ra ìlẹ̀kẹ̀ ìbílẹ̀ gan ni. A fẹ́ kí àṣà wa kó má parẹ́, káwọn èèyàn sì lè mójútó ni. Bákan náà, a fẹ́ ṣe àjọ̀dún ọdún 15 ìtàn Yorùbá bá a ṣe kéde ẹ̀ fún wa. Àjọ̀dún ọdún 15 ìtàn Yorùbá a fẹ́ ṣe, àjọ̀dún ọdún 15 ìtàn Yorùbá a fẹ́ ṣe bá a ṣe kéde ẹ̀ fún wa ní.
For that, you'll have to turn on Wi-Fi and connect to a network.
Èwo tó nìyẹn? A fẹ́ committee tá a gbé kalẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí WhatsApp. Mo pa ti ṣe meeting ẹlẹ́ẹ̀kẹta, ọ̀la látúnṣe meeting mi yóò lẹ́tìkẹ́, torí conference hall ńlá tó wà ní University of Ibadan, International Conference Hall yẹn la fẹ́ lò, tó ṣe pé capacity ẹ̀ lè gba èèyàn 3,000, ó lé ní 3,000 tó lè gbà. Àwọn gbogbo lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá, bàbá wọ̀ ní ìrìsà ń bọ̀, bàbá wa Aláàfin kú bàbá yèyé ń bọ̀, kábíyèsí Ọ̀nìrìsà Musífìlà Ọ̀jájá ń bọ̀, bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wọ́n wà, gbogbo àwọn ọba, bàbá wa Aláké ọ̀wà, gbogbo àwọn lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá la fẹ́ pè, àtàwọn èèkàn láwùjọ. Mo fi ń dá wa lójú, mo tó fi ń dá wa lójú. Ọba orin Saheed Òṣùpá ti fi wá lọ́kàn balẹ̀ páwọn ń bọ̀ àjọ̀dún ọdún 15. Ìgbòho Òòṣà Ọ̀rànmíyàn tiwa, bàbá náà fi wá lọ́kàn balẹ̀ páwọn ń bọ̀, yóò lẹ́rìí kẹ́ ẹ̀ bá a ṣe ń gbà lérò. December 28 iná láṣẹ, December 28 ìlàṣẹ. Adúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tẹ́ ti ń kàn sí wa. Bó ṣe bẹ̀rẹ̀ báyìí gbàrà, Ìgbòho Òòṣà bàbá dámì lọ́wọ́ kọ́ bá wa já lójú. Eyín méjì ní gbàgàm, àti láwọn tó ti fún alẹ́ yín kan, ó ti yí eyín àlè máa fi gbogbo ẹnu pé owó tọ́lá. Àwọn kan ní ìṣẹ̀rẹ̀ pé wọ́n ń bínú pé àwọn èèyàn ayé òní nígbà sògẹ̀dẹ̀ jẹ. Eyín méjì ní gbàgàm. Aráwọn tó ti fún alẹ́ yín kan, aráwọn tó fún wa ní 100,000, 200,000, 300,000, 400,000, 400,000, 400,000. Ẹ̀yìn kọ́ bá lè yé wa, eyín kan mílíọ̀nù 1, eyín méjì mílíọ̀nù 2 ni. Adúpẹ́ lọ́wọ́ Ìgbòho Òòṣà bàbá dámì tó pé ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, pé ìtàn Yorùbá gbogbo náà là ń gbádùn rẹ̀, là ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀, èyí lẹ̀ jẹ́ kí tàn parẹ́. So December 28 kò wá pẹ́, torí tá a fẹ́ lò conference hall ńlá ni. Hall gan tá a fẹ́ lò ₦2.2 million ní, 2,250,000 lówó hall lásán, torí a fẹ́ ibi tí ó gba èrò tí ó dẹ̀ lè gba ọkọ̀, pàápàá àwọn gbogbo àwọn lọ́balọ́ba tó ń bọ̀ àtàwọn èèkàn láwùjọ. Ìtàn Yorùbá àní ò ní kú lásìkò tèmi. Àwa náà tá a bá fẹ́ dá sí àkáǹtà ló ń gbà tá a ṣe pàtàkì ọmọ Yorùbá, pàtàkì ìtàn Yorùbá ló ń tọ́ lọ ní GTB Bank wa náà là ń lò. Àwa tá a bá fẹ́ dá sí i, bó bá sì ṣe ń lọ, àmọ́ já mọ́ gbọ́. Account number tá a lò náà ní 0 0 0 ń bọ̀, ẹ má bínú. Account number tá a lò ní 0725943605, GTB Bank, 0725943605, GTB Bank, torí ètò ńlá ni tí ó sì náni lówó. Táwa náà bá ti gbọ́ iye ọ̀tá la fẹ́ lò, capacity ẹ̀ èèyàn 3,000 ó lé tí ó gbà ní capacity convention ní UI ní Ìbàdàn. Adúpẹ́ lọ́wọ́ gba àwọn tó wà nínú committee tàjọ ń foríkorí, tàjọ ń fikùn nukù. Ọ̀la ọjọ́ Monday ìtúni meeting mi, general meeting. Àìrè àwa tá a wà lórí WhatsApp pẹ̀lú wa, gbà náà là ń send link Zoom meeting yẹn sí, káwa náà kópa ń bẹ̀. Nílé lókè òkun náà làwọn èèyàn ó ti wá, torí wípé olóbodè ilẹ̀ Yorùbá, ìtàn lèmi ọmọ dáàbòbò, ìtàn ilẹ̀ Yorùbá lèmi ọmọ dáàbòbò pẹ̀lú ògo Ọlọ́run.
Déètì Ọlọ́run níjó yẹ, December 28 ìlànà lọ́kàn pé a fẹ́ ṣe. December 28 náà la fẹ́ ṣe. Conference hall ní UI tó tóbi jàǹnàjàǹnà náà la máa lò. Kò sí hall tó tóbi tó, kò sì sí ibì kan tó ní car park tó lè gba ààyè tó ní gbogbo ilẹ̀ Ìbàdàn. Over 3,000 capacity ló lè gbà. Kì í ṣe pé àbùmọ́kọ́, ó lé ní 3,000 tí ó gbà dáadáa. Ibẹ̀ náà la fẹ́ lò, tó ṣe pé ibi tẹ́sí pé kì í ṣe pé èèyàn ó dẹ̀ fún mọ́ra wọn. Pẹ̀lú ògo Ọlọ́run, borin Saheed Òṣùpá wọ́n ń bọ̀ níjọ́ náà pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn agbásàga, àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, wọ́n wà, wọ́n ṣe eré fún wa, wọ́n ṣeré fún àti ní ìsọ̀rọ̀ eré tí wọ́n ṣe. Àwọn akéwì, àwọn alùgbani láti ilẹ̀ Èkìtì ní, láti ilé Ifẹ̀ ní, bá ṣe pé àwọn èèyàn nu, bá ṣe pé àwọn èèyàn nu. Nípa ti ìlẹ̀kẹ̀ tí mo béèrè kí n tó máa lọ, ìlẹ̀kẹ̀ tí mò ń béèrè lọ iná ni làkúta ni o, làkúta lélẹ̀ ní tí mo fi hàn wá tẹ́lẹ̀ wẹ́wẹ́ ni làkúta ní ńlá ni tó jẹ́ tìbílẹ̀ gangan, tó jẹ́ tìbílẹ̀ gangan. Ọjọ́ àkún púpọ̀. Àwa tá a bá ti rí lẹ̀kùn àkún, àódùn mi bá ti wá mú lẹ̀kẹ̀ àkún lọ́wọ́. Ọjọ́ ìlẹ̀kẹ̀ àkún púpọ̀ làkúta lélẹ̀. Tí èèyàn bá dálẹ̀kẹ̀ mọ́, ẹ̀ lè mọ̀ yàtọ̀ láàrin òun àti àkún. Ṣùgbọ́n àwa tá a bá ti dálẹ̀kẹ̀ mọ̀, àkún pọ́n ju òun lọ. Eléyìí kò light, àkún tún light ju òun lọ. Brown àkún yọ dáadáa. Àkún fẹ́ dàbí kìíní ẹ̀rí pé lè báyìí bí ṣokoléètì lè fẹ́ rí. Ìlẹ̀kẹ̀ làkúta ni ìlẹ̀kẹ̀ tẹ́ rí tí a lò sọ́rùn, ìlẹ̀kẹ̀ làkúta ni. Ká má gbàgbé, àwa tá a bá fẹ́ dá sí, àbáwá tá a lọ́rọ̀ tá a bá fẹ́ sọ, àbí ìmọ̀ràn àbí kankan nípa ètò tí ń bọ̀, àjọ̀dún ọdún 15 wa tá a sì ní December 28, a rí pé kò pẹ́ mọ́, December 28. Èyí náà kàn sí mi lórí 08023687432. Èyí náà lẹ́ẹ̀fi kàn sí mi. Ààrẹ Lájí Abbas yìí náà ni ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Èyí náà ní kí wáyé pé ẹ ṣé o, mo dúpẹ́ o. Á pàdé láyọ̀ àti àlàáfíà, ẹ á pàdé láyọ̀ àti àlàáfíà torí àsìkò.